Kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáyé FIFA ni wọ́n ti gbé oríyìn àti ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù ti obìnrin orílẹ̀‐èdè Nàìjíríà Super Falcons lẹ́yìn tí wọ́n pèrègede fún ìdíje Olympic Games èyí tí yóò máa wáyé ní ìlú Paris, orílẹ̀‐èdè France ní ọdún 2024. Orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n pèrègede nígbà tí wọ́n gbá àmì ayò òdòòdó pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè South Africa ní láàrin ọ̀sẹ̀ tí a wà yìí. Bákan náà ni àjọ FIFA ni wọ́n fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí wọn lẹ́yìn tí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọn yóò máa kópa níbi ìdíje Olympic ti ọdún yìí lẹ́yìn ọdún 16 tí wọ́n ti kópa gbẹ̀yìn níbi ìdíje náà. Ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti Randy Waldrum orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n kọ́kọ́ jáwé olúborí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa ní pápá ìṣeré Moshood Abiola ní ìlú Àbújá lọ́jọ́ Ẹtì Friday tí ó kọjá, kí wọ́n tó wá gbá àmì ayò òdo-òdo ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tí a wà yìí láti fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé wọn yóò máa kópa níbi ìdíje Olympic ti ọdún yìí. Àjọ FIFA ni wọ́n fi ọ̀rọ̀ ìkíni kú oríire náà ránṣẹ́ lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter X báyìí wípé àwọn kí orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons àti orílẹ̀-èdè Zambia kú oríire látàrí bí wọ́n ṣe máa kópa níbi ìdíje náà. Bákan náà wọ́n kí wọn káàbọ̀ sí orílẹ̀-èdè France níbi tí wọ́n ti máa figagbága pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin mìíràn. Bí ẹ kò bá gbàgbé, ikọ̀ agbábọ́ọ̀lù Cardiff FC ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti bọ́ sójú òpó ayélujára wọn láti ṣe àjọyọ̀ àṣeyọrí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons látàrí bí wọ́n ṣe pèrègede fún ìdíje Olympic. Ọ̀rọ̀ ìkíni kú oríire yìí ló ṣe bẹ́ẹ̀ ló gba ààyè kan èyí tí wọ́n fi ránṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons tí wọ́n wà ní ipò 36 lórílẹ̀-èdè àgbáyé ni wọ́n ti kó pọ̀ sínú ìsọ̀rí kẹta pẹ̀lú àwọn orílẹ̀-èdè bíi Spain, Japan àti Brazil. Agbábọ́ọ̀lù ọkùnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ló ti sọ di mímọ̀ wípé àwọn yóò parí síbi tó dáa ní ìparí sáà tí a wà yìí níbi ìdíje English Premier League lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ni wọ́n wà ní ipò 17 lórí tábìlì EPL. Ẹni ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú ìjìyà ẹ̀ṣẹ̀ lẹ́yìn tí wọ́n yọ àmì 4 kúrò nínú àmì tí wọ́n ní tẹ́lẹ̀ níbi ìdíje English Premier League. Bí ẹ kò bá gbàgbé, ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ni wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù bíi Wolverhampton Wanderers, Chelsea, Manchester City kí ìdíje EPL tó tẹnubọ epo. Eléyìí ló mú kí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ọlá Àìná sọ di mímọ̀ pé òun nígbàgbọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù òun Nottingham Forest wọn yóò wẹ òkun kọjá, ìyẹn odò ìfàsẹ́yìn relegation. Bí ẹ kò bá gbàgbé, àwọn nǹkan wọ̀nyí ló ti ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest látàrí pé wọ́n fi ẹ̀sùn kàn wọ́n wípé wọ́n jẹ̀bi ẹ̀sùn kan èyí tí wọn kò fi ṣọ́ owó ná láti ra àwọn agbábọ́ọ̀lù wọlé. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù yìí ló ti wá sọ di mímọ̀ pé òun nígbàgbọ́ wípé òun àti ikọ̀ agbábọ́ọ̀lù yẹn ni wọn yóò máa pèrègede láti dúró nínú ìdíje English Premier League ní sáà tí a wà yìí. Ọlá Àìná ló ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest fún ìgbà 17 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ gbogbo èyí tó ti gbá nínú ìdíje English Premier League. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Spain ni wọ́n ti fi ọjọ́ àná kọ ìgbésẹ̀ láti gba onídùúró agbábọ́ọ̀lù àná fún orílẹ̀-èdè Brazil Dani Alves lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn kàn án wípé ó lọ fi Bá arábìnrin kan lájọṣepọ̀ ní ilé ẹjọ́ kan tó fìdí kalẹ̀ sí ìlú Barcelona. Eléyìí ló mú di èrò ilé ẹjọ́ èyí tí wọ́n fi fún ní ẹ̀wọ̀n ọdún 4.5. Ṣùgbọ́n lẹ́yìn ìdájọ́ náà ni wọ́n tún gbé ìgbésẹ̀ mìíràn láti gba onídùúró Dani Alves. Eléyìí ni wọ́n to ìwé rẹ̀ dé ilé ẹjọ́ lánàá, tí ilé ẹjọ́ fi sọ di mímọ̀ pé àwọn kò tí lè gba onídùúró Dani Alves báyìí látàrí ìwà ìfipábánilòpọ̀ èyí tí wọ́n fi kọ́ lọ́rùn. Bí ẹ kò bá gbàgbé wípé láti inú oṣù kejì ọdún tí a wà yìí ni wọ́n ti rán Dani Alves lọ sí ẹ̀wọ̀n ọdún 4.5 gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bákan náà, níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, Dani Alves ni ó sì ń ṣe ẹ̀wọ̀n lọ́wọ́ ní orílẹ̀-èdè Spain, níbi tí wọ́n ti fi sínú ilé kan wípé kó má láǹfààní láti máa rìn yan fàǹdà. Dani Alves àti àwọn agbẹjọ́rò rẹ̀ ni wọ́n yọjú sí ilé ẹjọ́ lánàá láti mú àṣeyọrí bá ìgbésẹ̀ gbígba onídùúró rẹ̀, ṣùgbọ́n ilé ẹjọ́ kọ̀ láti gba onídùúró Dani Alves. Àwọn agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti gbàgbọ́ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Erik ten Hag, ni yóò máa fi ipò rẹ̀ sílẹ̀ àbí kí wọ́n fi ọwọ́ òsì júwe lé fún un kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní ìparí sáà tí a wà yìí. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn kan UK Sun ti ṣe sọ di mímọ̀ wípé àwọn agbábọ́ọ̀lù yìí ni wọ́n ti ń rí àwọn àròkò yìí wípé akọ́nimọ̀ọ́gbá náà yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Erik ten Hag ni wọ́n ti fi nọmọ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United látàrí bó ṣe ń pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lóòrèkóòrè àti èyí tí ó mú kí ó fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United láǹfààní láti lè má kópa níbi ìdíje UEFA Champions League ti sáà tí ó ń bọ̀. Ẹnìkan ọ̀kan gbòógì lára àwọn ènìyàn tó ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Sir Jim Ratcliffe, ló ti sọ di mímọ̀ wípé ibi tí ọ̀rọ̀ ń dé dúró yìí, àwọn yóò ṣe àwọn àtúnṣe kan tó lágbára nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Lára àwọn àtúnṣe yìí ló ṣe kí wọ́n fi ọwọ́ òsì júwe lé fún akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Erik ten Hag, ní pé kó máa bá tiẹ̀ lọ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Rio Ferdinand, ló ti bu ẹnu àtẹ́ lu agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè France tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, Kylian Mbappe, látàrí bó ṣe ṣe sí lánàá níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ PSG ti pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona níbi ìdíje UEFA Champions League pẹ̀lú àmì ayò 3-1 ní abala àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, quarter final. Kylian Mbappe ni kò dàbí ẹ̀dùn rọ̀ bí òwe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná gẹ́gẹ́ bí àwọn ènìyàn ti ṣe lérò rẹ̀. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni Rafinha ti kọ́kọ́ léwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona nígbà tó gbá góòlù kan wọlé, ṣùgbọ́n Ousmane Dembele dá góòlù náà padà kí Vitinha tó fi ọba lé. Báyìí ni wọ́n gbá ìfẹsẹ̀wọnsẹ̀ náà lọ kí Rafinha tó tó dá ẹyọ kan padà láti mú ìfẹsẹ̀wọnsẹ̀ náà wá sí àmì ayò 2-2, ṣùgbọ́n kí ìfẹsẹ̀wọnsẹ̀ náà tó parí ní Andreas Christensen ti fi orí gbé góòlù kan wọlé láti rí pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà yọrí sí àmì ayò 3-2 fún àǹfààní Barcelona. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní Rio Ferdinand sọ di mímọ̀ fún iléeṣẹ́ eré ìdárayá kan wípé PSG ni wọn kò tí kúrò nínú ìdíje UEFA Champions League, ṣùgbọ́n wọ́n sì láǹfààní láti yí àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ náà padà tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ó wá sọ di mímọ̀ wípé Kylian Mbappe tó jẹ́ ọ̀kan lára agbábọ́ọ̀lù tó dára jù lórílẹ̀‐èdè àgbáyé tí àwọn èèyàn lérò wípé ó ṣeéṣe kó ṣe dáadáa lánàá, òun ni kò ṣe dáadáa. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, Ademola Lookman, ló ti sọ di mímọ̀ wípé òun àti ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Atalanta ni wọ́n ti ń gbáradì láti fi igagbága pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool níbi ìdíje UEFA Europa League ti ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ èyí tí yóò máa wáyé lálẹ́ òní. Liverpool ni àwọn èèyàn ti ń fi ojú sí wípé ó ṣeéṣe kí wọ́n jáwé olúborí lálẹ́ òní, ṣùgbọ́n Ademola Lookman ló ti wá sọ di mímọ̀ wípé tiwọn ni Wọ́n sọ yẹn, àwọn sì ní àǹfààní láti jáwé olúborí tí àwọn bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní alẹ́ òní. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ fún iléeṣẹ́ ìròyìn kan, ó wá sọ di mímọ̀ wípé àwọn yóò lọ sí orí pápá láti ṣe àfihàn ara wọn fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool nípa jíjáwé olúborí. Bí ẹ kò bá gbàgbé wípé Adémọ́lá Lookman, ẹni ọdún 26, ni ó ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool fún ìgbà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, tí ó sì ṣe ìrànlọ́wọ́ kan pẹ̀lú góòlù kan tó gbá wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Lákòótán, ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni wọ́n ti tọ́ka sí agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Lille, ìyẹn Jonathan David, gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì tí ó ṣeéṣe kí wọ́n rà láti rọ́pò Victor Osimhen nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bí tilẹ̀ jẹ́ wípé Victor Osimhen ló ti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú oṣù kejìlá ọdún tí ó kọjá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ṣùgbọ́n ìgbàgbọ́ wà lórí rẹ̀ wípé yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù PSG ni wọ́n ti ń léwájú láti ra Victor Osimhen wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn láti rọ́pò Kylian Mbappe, ẹni tí ó ṣeéṣe kó máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti fìfẹ́ hàn láti ra Victor Osimhen wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni wọ́n ti wá sọ di mímọ̀ pé Jonathan David ni àwọn tí ń fi ojú ẹ̀gbẹ́ kan wò láti wá rọ́pò Victor Osimhen nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. David yìí ló ti gbá góòlù 23 wọlé, ìrànlọ́wọ́ 7 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 39 tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní sáà tí a wà yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti mú wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.